Kan kan ọba ṣe máa máa gbàdúrà wọn ní bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ forúkọ ẹ̀, kíjọba ẹ̀ tó dé. Ìjọba wo? Ìjọba ibi, ìjọba lálàṣe. Imagine gbogbo wọn tó máa ń sọ wípé tọ́tẹ̀ ń sọ pé ebi ń pa mí o, ọ̀ǹgbẹ́ngbẹ́ wọn o. Ah, ah, ṣé kò sí oúnjẹ ni? Oore pọ̀, àánú pọ̀, oúnjẹ pọ̀ tọ́lọ́run fẹ́ fún èèyàn, ṣùgbọ́n àwọn èèyàn náà dúró gbà á. Gbólóhùn kan ṣo ní tolówó, ẹni tó ń yáwó lọ́wọ́ ẹ̀ tàbí ẹni tí wọ́n forí sábẹ́ ẹ̀. Lágbájá òun ò rí ẹ lánàá. Ẹ̀hẹ́n. Èpè kan ṣo ni ẹ máa ṣẹ́, bí èpè 25 lẹni tó lọ tọrọ owó máa ṣẹ́ sọ̀ra ẹ̀. Òun ò lè wá lánàá, bóun ṣe máa jí báyìí, ẹsẹ̀ ń rò òun ni, ó lè porí ń fọ́hun, ìyàwó òun náà ọ̀dẹ̀ ń dùn. Àwọn àsìkò kan máa ń gbé àwọn rọ́bà kan sójú títì tó fi ń kàyè mọ́tò tó ń rìn. Mo fẹ́ kàn bá wa kàyè mọ́tò tó wà ní Nàìjíríà yìí, kàn ọmọ iye ẹ̀. Àwọn tó ń pè bí ń pa àwọn ẹ̀kan ọkọ̀rúkọ wọn lẹ̀, kàn ọmọ iye wọn. Ọwọ́ ní pákó náà fi máa kàn bọ́dì mọ́tò kó tó di pé àwọn ọmọ olú ẹ̀tẹ̀ kò yẹn dé Abẹ́òkúta náà kàn ń ṣe gbogbo ẹ̀. Orí wọn pé. Ah, orí wọn máa pé o. Ọ̀rọ̀ Abẹ́òkúta máa ń dùn mí gbà náà gan. Ah, ọ̀rọ̀ Abẹ́òkúta dùn mí nígbà tí mi ti mọ nǹkan kan. Mo ní ìwé pélébé kan báyìí nígbà tí mo ti mọ 1 2 3 kọ, màmá wa káàkiri gbogbo mọ́tò tí ń bá rí, màmá kọ nọ́mbà ẹ̀ lẹ̀. Muyideen Àjàní Bello, akíkanjú ni, akíkanjú ni, ó jẹ́ àkàndá. Àyà Ọlọ́run ní wàràfà náà ó mọ̀kánà àléyà. Ọlọ́run ó padà sẹ́yìn, ó ń tẹ̀síwájú lójoojúmọ́ ni, torí kò sí nǹkan tó gbàgbé tó fẹ́ padà lọ mú. Abẹ́òkúta yìí, mo fẹ́ràn ẹ̀. Ah, mo fẹ́ràn Abẹ́òkúta púpọ̀, ṣùgbọ́n Abẹ́òkúta fúnra rẹ̀ kò fẹ́ràn tèmi, torí èmi ò kì í rówó nílùú yìí, tó já sí pé Èkó lèmi ń gbé. Bí mo ṣe ń gbé Èkó yẹn, ọjọ́ mẹ́jọ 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 ayé ni máa ń wá sí Abẹ́òkúta yìí. Àwọn ọgbà kan mo wá níta ṣètò ọlọ́mọdé náà wá níjọ́ Sátọ̀dé, ó di Mọ́ndé ká tó lọ. Ṣùgbọ́n ńgbà tó dẹ́ di pé ti Islam wọ rẹpẹtẹ, Àlàmísì ni màá ti dé, torí mo ládùúgbà tí mo ń ṣe fábẹ́òkúta yìí. Gbogbo ọjọ́ Àlàmísì ni mo ń ṣàdúrà nílùú yìí. Abẹ́òkúta nìkan mo ń ṣàdúrà fún. Èèyàn kan ṣó láyé ni mo dẹ̀ tó máa ń ṣàdúrà fún. Àwọn kan ni wọ́n kàn ó aládùúà ni wọ́n, bí àwọn lójú inú. Èmi wà níwájú ọ́fíìsì mi ní Kókà, nọ́mbà 12 Kókà Street ní Mùṣín. Wọ́n ṣe ìyá wa bá mi ń bẹ̀ níjọ́ yẹn nìyẹn. Wọ́n bá ń lu àgbo gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, òun náà ní àwọn onírun ìgbọ̀n dàda kéékèèké báyìí. Èmi ò tí ì ní kankan rárá o nígbà yẹn o. Ó sàn lu aago lé mi lórí: àdúrà kì í ṣe tìlú kan, àdúrà kì í ṣe tìlú kan, àdúrà kì í ṣe tẹnìkan, àdúrà kì í ṣe. Àwọn méje wọ́n yí mi po. Ó tó 30 minutes wọ́n fi yí mi po, kan tún tó fò kọ́tàdá, kan tún tó máa lọ. Àwọn tó ń dẹ̀ wá jọ́jọ̀gbọ́n wá wà bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tí àwọn pípò yìí sọ bọ́n ò bá rí wọn ò ní wí. Ṣe ìlú kan ó lè mí ṣàdúrà sí, àti pé ẹnìkan wo ni mò ń ṣàdúrà fún? Mo ní wọ́n máa ṣe é. Ìlú kan tí mò ń ṣàdúrà fún l'Abẹ́òkúta, gbogbo àdúrà tí mò ń ṣe lálàmísì sí Jímọ̀ yẹn, Abẹ́òkúta ni mò ń ṣe sí, bí k'Ọlọ́run bá mi gbàdúrà Abẹ́òkúta, torí ọ̀rọ̀ Abẹ́òkúta máa ń dùn mí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni máa ń sunkún. Gbogbo ọmọdé báyìí kékeré tó wá fẹ́ sọ, wọn á ní iṣẹ́ òsì l'Abẹ́òkúta, bẹ́ẹ̀ ni wọn á ní iṣẹ́ òsì lẹ́gbàá. Gbogbo olórin tó bá fẹ́ kọrin, iṣẹ́ òsì lẹ́gbàá ni. Àwọn ọmọ àní kì í ṣe pé iṣẹ́ òsì lẹ́gbàá, ìríra ló pọ̀ jù fún oníkálukú. Á ní kẹ́ lọ wo Èkó pẹ̀lú Ìbàdàn, bọ́n ṣe tóbi tó, kì í ṣe irú ẹ̀ síra wọn. Ẹ lè fi Èkó àti Ìbàdàn wé Abẹ́òkúta. Abẹ́òkúta bó ṣe wọ́ọ̀sì, bó ṣe kéré tó, bó ṣe bì lóòótọ́ yìí, ó tún lówó tí Ìbàdàn máa gbà lọ́wọ́ ẹ̀, nítorí abẹ́ Ìbàdàn ló wà. A ní kò síṣẹ́, kò sí kinní kankan oyè. Gbogbo lódodo náà, àpọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ bọ́ìsì wọ́n ń rùn pa ni. Kí mi ní ṣòkòtò kò má ní bùbá tí ó wọ̀ sí.
Kémi ní bùbá ṣòkòtò kò tí máa fa ya. Oh God, ìjọ òlẹ́lẹ̀ ti rí the voice níta kẹ́lẹ́ mọ̀pọ̀ lọ́hún tẹ̀síwájú nìyẹn. Ṣòkòtò wọn á fàyà báyìí, àwọ̀ ẹran ara wọn ẹ̀ máa rí níta. Ah, dáadáa. Abẹ́òkúta, oníṣẹ́ ọwọ́ dẹ̀ l'Abẹ́òkúta, gbogbo iṣẹ́ ọwọ́ ni wọ́n kọ́. Ètò máa kọ́ vulcanizer, ó máa ṣe. Ètò máa kọ́ blacksmith, ó máa ṣe. Ètò máa kọ́ repairer kẹ̀kẹ́ lọ, mẹkáníìkì rẹpẹtẹ, kápẹ́ńtà rẹpẹtẹ, bíríkìlìà rẹpẹtẹ, kò sí bẹ́ẹ̀ káàkiri gbogbo ìlú. Ará Abẹ́òkúta, wọn níṣẹ́ ọwọ́. Èmi dẹ̀ máa ń sọ fún wọn pé iṣẹ́ ọwọ́ ló dáa jù, handwork is best. Ọ̀rọ̀ Abẹ́òkúta máa ń dùn mí gbà náà gan. Ọ̀rọ̀ Abẹ́òkúta dùn mí nígbà tí mi ti mọ nǹkan kan. Mo ní ìwé pélébé kan báyìí nígbà tí mo ti mọ 1 2 3 kọ. Màmá wa káàkiri, màmá káàkiri, gbogbo mọ́tò tí ń bá rí, màmá kọ nọ́mbà ẹ̀. Gbogbo mọ́tò tí ń bá rí, màmá kọ nọ́mbà ẹ̀ lẹ̀ títí ó bá mi dé Èkó yẹn náà o. Àwọn ará Èkó, láàrin oṣù 2, wọ́n lè pààrọ̀ nọ́mbà yẹn. Wọ́n bá lo LA lé ní LAAA, LAB, LA kìíní kan. Láti L náà kọ́kọ́ lò lẹ́kọ̀ọ́ kó tó di LA. Abẹ́òkúta ìkan wà ní AB, AB l'Abẹ́òkúta wà. Gbogbo gbàtẹ́ Èkó tí ń lo nọ́mbà bíi oríṣi mẹ́fà, Abẹ́òkúta òyì kan ṣo tiẹ̀ padà. Nígbà tí wọ́n tẹ̀ wá fẹ́ pa mí kú ní Ìmọ̀ Street yẹn, wọ́n pè gáràjì kan ńbẹ̀, gáràjì àtòwò àtọmọ ló wà ńbẹ̀. Wọ́n máa ń gbèrò ńbẹ̀, wọ́n ń ta pákó ńbẹ̀ níwájú First Bank yìí mọ́ First Bank yẹn ni o. Bẹ́ẹ̀ nǹkan dẹ̀ ṣe lọ ra mọ́tò, àwọn àmì ìtàpù ni àwọn mọ́tò náà tí àwọn sọ́jà ti lò ló wá lọ nọ́mbà ẹ̀. Tí mo ṣe jáde báyìí, òun ni mo kọ́kọ́ rí. Wọ́n sọ pé AB 330. Èwo dẹ̀ ni tí kò tún 30 nínú ìta wa yìí tí èkó ti gba tó ti ṣéǹjì plate number bíi ẹ̀mẹ́fà, ẹ̀mẹ́jọ. Mọ́tò ẹ̀ wá wà ń bẹ̀ títí kánrin kése. Àwọn tó ń rà wọn ò rówó kí kán já lórí kan, àwọn kan máa ń bá ọ̀kan létí ara mọ́tò ń bẹ̀. Àwọn ará agboolé kìnní bẹ̀ ní kéńtà ibi òjò lákìjẹ náà, àwọn tó máa ń ọwọ́ ní pákó náà fi máa kàn bọ́dì mọ́tò kó tó di pé àwọn ọmọ òlù ẹ̀tẹ̀ kò yẹ dé Abẹ́òkúta náà kàn ń ṣe gbogbo ẹ̀. Orí wọn pé, orí wọn máa pé o. Wọn á kàn bá dúró sàrún sàrún báyìí, mọ́ ra nìbàdàn, mọ́ ra nígbà àrùn Abẹ́òkúta ìkan tó kàn ní mọ́tò yẹn pẹ́ ń bẹ̀. Wọn rò owó kan three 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 thirty 330, wọlé 30. Tàbí gba tí mo tún rí nọ́mbà mi tó wájú yẹn lọ, ọkàn mi ṣẹ̀ wá balẹ̀, àyà mi á máa já kílò kílò láti mọ́ máa rìn lọ sí kílẹ̀ ṣe ń pè mí sálẹ̀ aké níbi ìpàdé yẹn, máa rìn gbogbo ẹ̀, máa tó rìn bọ̀. Mọ́tò ni mò ń wá o, mo máa jẹ́ mọ́tò tuntun mi ìmọ̀ ìtókàn mi ń bẹ̀. Kásábì akábẹ́kúta kó ságà kó ságà, gbogbo àdúrà mi Abẹ́òkúta ni mò ń ṣe sí. Tí n bá dẹ̀ ti gbọ́ tí àwọn kan bá ti sọ̀rọ̀ òdì sí Abẹ́òkúta, olú ẹ̀ṣẹ̀ mi ni o, ó ṣẹ̀ mi. Ìtẹ̀síwájú wà lábẹ́òkúta púpọ̀ tó pọ̀ gan-an. Ìmájì gbogbo wọn tó máa ń sọ wípé tọ́tẹ̀ ń sọ pé ebi ń pa mí o, ọ̀hún gbẹ́ngbẹ́ wọn o. Kò sẹ́ni tẹ́bi ń pa àfẹ́ ní bá fẹ́ kébi pa òun. Ṣé kò sí oúnjẹ ni? Oore pọ̀, àánú pọ̀, oúnjẹ pọ̀ tọ́lọ́run fẹ́ fún èèyàn, ṣùgbọ́n àwọn èèyàn náà dúró gbà á. Ọmọ táwọn ní kó kọ́ṣẹ́ tó kọ̀ tí kò kọ́ṣẹ́, wọ́n ní kó kàwé kò kàwé, wọ́n ní kó kéwú kò kéwú, kó ṣọmọ ọ̀dọ̀ ó ń sá kiri. Àtàrà iṣẹ́ kíkọ́ lè bí ò ti lè pààyàn téèyàn bá ní iṣẹ́ tó níṣẹ́ ẹ̀ lọ́wọ́. Àgbẹ̀ tó ní àgbẹ̀ ẹ̀ lọ́wọ́ tó ń ṣiṣẹ́ àgbẹ̀, ebi bolóbi ti ń bọ̀. So ẹni tó ní kó kàwé tí ó kà tó wá ń sọ́nà ní ara kiri, ṣé kò sí léèwé ni kò ṣe kàwé? Ṣé kò sí lé kéwú ni kò jẹ́ kọ́mọ kéwú? Ṣé kò síbi tí wọ́n ti ń kọ́yàn jẹ́ ni kò yẹ kó kọ́ṣẹ́? Kálukú bó ṣe ṣe rẹ̀ sí ló ṣe bára ẹ̀. Ewu tó sì wà ó tẹ̀ sí dáa báyìí. Wọn ò tí ì mọ̀ pé ẹni bá ṣe ló ń jẹ, ẹni tí ò ṣe kò lè jẹ o. Wàhálà, wàhálà, ẹni tó bá wàhálà ló máa là. Oríṣiríṣi láti rí nígbà tí àwọn àìsàn kan tó ń pè ní éèdì tó dé yẹn, Ọmọ kan, àánú ẹ̀ ṣe mí, tó ń sọ̀rọ̀, tó ń bí léèrè ọ̀rọ̀ lórí àwọn oníròyìn. Télọ̀ lòun kò dẹ́ rí ṣe, ó lówó lọ́wọ́, ó ṣe gbogbo ẹ̀. Olúwo báyẹn náà ó ti máa ń ṣe gbọ́, ti máa ń ṣàwòsóhun ní ó kàn dín nírọ̀lẹ́ ọjọ́ kan, bóun ṣe bá papọ̀ ni wà láì tó gbogbo ìtọ́ òun lò kò tó ìṣẹ́jú 10, ibẹ̀ lòun ti kó sínú ayérayé àìsàn yìí. Ihò tẹnìkan, ihò tójú òtó, ihò tójú òtó tó ti lọ ra lù, bó ṣe kó èdì nìyẹn. Tó ń bá sọ̀rọ̀ lórí ọ̀pọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀ bẹ́ẹ̀. Àwọn àsìkò kan máa ń gbé àwọn rọ́bà kan sójú títì tó fi ń ka iye mọ́tò tó ń rìn. Mo fẹ́ kàn bá wa ka iye mọ́tò tó wà ní Nàìjíríà yìí, kàn ọmọ iye ẹ̀. Àwọn tó ń pè bí ń pa àwọn ẹ̀kọ́ ọkọ̀rúkọ wọn lẹ̀, kàn ọmọ iye wọn. Ẹ rí pé àwọn tó ń lo mọ́tò, wọ́n dọ́bù àwọn tó bí ń pa àwọn ìlọ́nà 10. Ẹ tírò owó mọ́tò tí wọ́n ń lò yẹn, kò sóní tọ́rọ́kọ́bọ̀ ń bẹ o. Mílíọ̀n mílíọ̀n bílíọ̀nù ni àwọn mọ́tò yẹn. Àwọn yẹn ò jẹ́ sọ pé ebi ń pa àwọn. Wọ́n ní ẹni tí ebi ń pa ó ń yọkùn, ẹni tó yó ń panú. Àwọn yẹn bàṣírí ara wọn. Ẹ̀yin lẹ máa tún àṣírí. Ebi ń pa wá o, ebi yẹn láti pààyàn. Ẹ jọ̀ọ́ bàbá, tẹ́ bá kíyèsí lẹ̀, ẹ rí àwọn kòkòrò tó ń rìn lọ, tó ń rìn bọ̀. Iṣẹ́ ni wọ́n ń ṣe o. Ọlọ́run ò dé yàn kan kó fún ìlàsán kó má fàṣẹ tó máa ṣe lé lọ́wọ́. Wọ́n ní ká kíyèsí àwọn èèrà nínú ẹ̀rùn, wọ́n máa nínú òjò, wọ́n á ti máa kó oúnjẹ pamọ́ nínú ẹ̀rùn, torí tójò bá dé, wọ́n ti mọ̀ tá àgbàrá bá ṣàn, ó máa gbé àwọn lọ. Ilé náà máa wà, oúnjẹ náà dẹ̀ máa jẹ títí òjò máa fi lọ. Ìṣẹ̀lẹ̀ àwọn máa kàn máa jí tá máa jókòó. Tí n bá wo àwọn ẹlòmíì, bí iṣẹ́ sójà rẹ̀, bí iṣẹ́ ọlọ́pàá o, bí alákọ̀wé tán ti gboyè, tán ṣe gbogbo ẹ̀ta, nígbà tẹ́yìn dẹ̀ ń lọ, wọ́n tún ní káwọn kan náà lọ, wọn ò lọ. Àìkò lọ yẹn, àwọn tí wọ́n lọ tán wá níṣẹ́ lọ́wọ́, á máa tọrọ owó kan wá fún wọn, kan wá rí sí wọn, wọ́n máa ka problem wọn. Ṣẹ́dẹ̀ rí gbólóhùn kan ṣo ní tolówó, ẹni tán yáwó lọ́wọ́ ẹ̀ tàbí ẹni tí wọ́n forí sábẹ́ ẹ̀. Lágbájá, òun ò rí ẹ lánàá. Èpè kan ṣo ni ẹ máa ṣẹ́, bí èpè 25 lẹni tó lọ tọrọ owó máa ṣẹ́ sọ̀ra ẹ̀. Òun ò lè wá lánàá, bóun ṣe máa jí báyìí, ẹsẹ̀ ń rò òun ni, ó lè porí ń fọ́hun, ìyàwó òun náà ọ̀dẹ̀ ń dùn, oríṣiríṣi ọ̀rọ̀ tí ó dájú tó máa sọ síra, ó lè máa bá kọ́lẹ̀. Èpè kan ṣo ní tolówó, èèwọ̀fà ló máa fi ìtókù kún. Rí bẹ́ẹ̀, ẹni ẹ jẹ́ ká wòra wa. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ká wádìí òun dáadáa dáa síwájú ká tó máa sin òun, torí tá a bá mọ̀ òun, á lè mọ̀ bá ṣe máa sin òun. Èmi àti ẹ̀pẹ́ ara wa ní ká wádìí wò pé kí ni wà nínú àwọn ẹ̀dá. Ẹranko ni wá ni àbí èèyàn? Tá a bá tiẹ̀ jẹ́ ẹranko, irú ẹranko wo la jẹ́? Tá a bá tún jẹ́ èèyàn, irú èèyàn wo la jẹ́? Torí oríṣiríṣi èèyàn ló wà láyé, oríṣiríṣi ẹranko náà ló wà láyé. Ẹ̀rí bí nǹkan ìṣe lọ nìyẹn. Àwọn ní àwọn nǹkan kan wà, ìyà ìyà á ní kò lẹ́nu, ó dẹ̀ ń jẹ èèyàn. Òṣì á ní kò ní irù, ó ń ta èèyàn. Kí lẹ̀ ṣe ń pè ẹ̀yẹn? Kò ní wo, ó ń kàn àbùkù, kò ní wo, ó ń kàn yàn. Ṣe rí ìkùn nǹkan tó ń kan ẹni tó dàgbà, òwò sórósóró ni. Tó bá ti kàn yàn báyìí, ó máa dúró síbẹ̀ ni, kò ní fàyọ. Ṣe jẹ́ mọ̀ pé téèyàn bá tẹ bíréèkì mọ́tò, bá ti gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, mọ́tò tún lè lọ, ṣùgbọ́n tó bá ti tẹ̀ yẹn, ó máa wú kù kìíní ẹ̀ ni. Bí àgbà ṣe rí nìyẹn, bá àbùkù náà bó ṣe rí nìyẹn. Yẹn ló dé ẹni tó bá dàgbà tí ó mọ́ra ẹ̀, bí ó ṣe jìnnà sí àbùkù nìyẹn. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó gbà fún wa. Àwọn kiriyó náà, wọ́n ní kọ́ńkọ́ bá ṣe máa gbàdúrà, wọ́n ní bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ forúkọ ẹ̀ kí ìjọba ẹ̀ tó dé. Ká bọ̀wọ̀ forúkọ ẹ̀ kí ìjọba ẹ̀ tó dé. Ìjọba wo? Ìjọba ibi, ìjọba lálàṣe. Ẹni tí ò bá ti lówó lọ́wọ́, ibi máa pa, ó máa lálàṣe. Yẹn ló pé ká ti bọ̀wọ̀ nǹkan tó Ọlọ́run ti sọ yẹn, tá a bá ti tẹ̀lé látàárọ̀ ọjọ́ tá a níṣẹ́, bá àgbẹ̀ là ń ṣe, bí kìnìún kan là ń ṣe, a máa múra sí i. Nígbà tí ó bá dọjọ́ alẹ́, oko á ti wà lẹ̀, ọmọ á ti wà lẹ̀, gbogbo nǹkan á ti wà lẹ̀, nínú ìgbádùn lèèyàn máa wà. Ṣùgbọ́n ẹni tí ò ṣe, Kí ló fẹ́ jẹ? Muyideen Àjàní Bello, akíkanjú ni, akíkanjú ni. Ó jẹ́ àkàndá, ó jẹ́ àkàndá èèyàn, ó jẹ́ àkàndá èèyàn. Bí láti kékeré ẹ̀, ó kéwú. Kíkéwú tó kéwú yẹn, ọmọ ìlú Ìbàdàn ni, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí àwárí gbọ́ lẹ́nu ẹ̀ lọ́dọ̀ tiwa. Láìpẹ́ jọjọ gan, mo ṣèpàdé ẹ̀ ní OPL níbi ìkíní àbí Ọbásanjọ́ ńbẹ̀ yẹn, tí mo sì sọ fún un wípé kò tètè mọ̀ mí, kò tètè mọ̀ pé èmi ni. Mo wá sọ bó ṣe lè mọ̀ mí. Mo sọ pé kí ni wọ́n ń pè lájà ní pé nǹkan tá a wá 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 tá ò rí, tá a wá ní la wá pè ní àjàjà ní o, nǹkan tá a ti ń wá àjàjà ní o. Ó wá rántí onílọ́dọ̀ àwọn Hasan Katibi. Mo ní bẹ́ẹ̀ ni, àdó Hasan Katibi yẹn, àwọn ni Muyideen Bello ti pàṣẹ wọ̀lú Èkó. Gbogbo oníwàásí ni tó ń ṣe wáàsí ẹnì Kánò tó máa ń káàkiri káàkiri. Ṣùgbọ́n àwọn mọ́sáàsì Ansarudeen tó wà ní Kókà ní Mushin, ṣíàmà wọn jẹ́ Isa, ọmọ náà ni, ọmọ wa náà nìyẹn náà. Àwọn yẹn pẹ̀lú ọ̀rẹ́ wa kan, má jẹ́ ó bàjẹ́, má jẹ́ ó bàjẹ́ là ń pè yẹn. Àwọn yẹn náà lọ sí Kánò, tán lọ wáàsí tí Muyideen kọ́kọ́ ṣe nílùú Èkó, tó kọ́kọ́ ṣe ní gbogbo àgbà ibẹ̀, inú mọ́sáàsì yẹn ló ti ṣe. Tí òkìkí kan àrá nọ́ọ̀sà ẹ ṣe kinní kan, gbogbo wọ́n fi ọ̀rọ̀ ẹ̀, wọ́n fi ń ṣe àríkọ́gbọ́n káàkiri gbogbo gbòòrò ńgbà náà. Ibi tí a ti mọ̀ Muyideen Àjàní Bello nìyẹn. Kọ́lọ́n bá àforíjì, kọ́lọ́n bá àforíjì, kọ́lọ́n bá àforíjì. Èèyàn kan ò lè rìn kó rí ẹ̀ máa mì láti Ọlọ́run nìkan ṣo ló pé tán o. Àwọn gbogbo nǹkan tó lè ṣe, ó ṣe o. Ó rí pé kóun jìnnà síbi tí wọ́n ti bí òun lò máa lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀. Òun ò lè dúró níbi tí wọ́n ti bí òun kó ń sọ òdodo inú òun. Òun ló fi jìnnà, ló wá fi ń sọ ṣọwọ́ síbi báyìí kó tó di pé òun wá rẹ́ni tó ń ṣàtọ́kùn ẹ̀ débi báyìí. Àmọ́ ń bẹ̀ dáadáa, adẹ̀gbọ́n lọ́dọ̀ Bọ́lá Kádírì, Bọ́lá Jókòó Kádírì, àti bàbá wa Sheikh Kamal, Mufti ìlú Ìlọrin. Gbogbo ibi tá ti papọ̀ papọ̀ gbogbo nìyẹn. Ọlọ́run bá wa ṣàánú gbogbo wọn. Bí ọdún yìí ti ṣe ń parí, abẹ́ Ọlọ́run kó jọ kó yé bó ṣe kù kéékèè náà. Ọlọ́run ló mọ iye mílíọ̀nù tó ti tí ò ní ṣojú ẹ̀. Ọlọ́run ló dẹ̀ mọ iye mílíọ̀nù náà tó ti máa fi pààrọ̀ wá sáyé. Ìmọ̀ yẹn, Ọlọ́run nìkan ṣo ló ní. Kó jẹ́ ká pẹ̀lú àwọn tó máa ṣe tọdún yìí, ká tún ṣọ̀pọ̀lọpọ̀ bá a ṣe máa máa wí nìyẹn. Ẹ̀tànjẹ tá máa máa tanra wa jẹ nìyẹn. Kásìkò tó tó, kí kálukú kó ṣe sùúrù o. A ní ẹ̀yìn láti ẹ̀yìn kílẹ̀ tí ń pè ẹ̀yìn August bá ti kọjá lọ, kù September. A ní oṣù bàbà bàbà ìkànṣe ní gbogbo oṣù láyé. Kò ìkànṣe ní, kò sí yàtọ̀ bí tó bá jẹ́ látara kálukú ni. December yẹn, kìíní kankan, November, ìgbà yẹn lówó tó lómi máa dé. Ṣé oṣù ó burú nìyẹn? Wọ́n ń lówó ń bẹ̀, wọ́n ń bímọ ń bẹ̀, wọ́n ń kú ń bẹ̀, wọ́n ń yè ń bẹ̀. Kò sí oṣù tí ò rí bẹ́ẹ̀. Kí kálukú kò ṣọ́ra ẹ̀. Ìwọ̀n oníwọ̀n ni kéèyàn máa mọ̀, kéèyàn mọ̀ wọn tara tiẹ̀. Ìwọ tán sọ fún wọn pé ọ̀pá aṣọ 10 ló máa lò fún complete o, ó wá lọ́rọ̀ pa 8. Dájú ṣáká, télọ̀ tó sì máa gé dànù nínú ìtòra yẹn. O mọ olú ẹ̀, ò mọ̀ wọn ara ẹ̀ nìyẹn. Ibo ló dẹ̀ làálàá, ibo ló ní àlà, bó ṣe ṣe gbọ́rọ̀, bó ṣe ṣe pẹ́kípẹ́kí tó yẹn. Kí kálukú mọ̀ wọn ara ẹ̀. Ẹni kò gẹṣin kì í dé wọ̀n wọ̀n wọ̀n.
Ẹni kò ṣe kí ni?
Ẹni tí ò gẹṣin kì í dé wọ̀n wọ̀n wọ̀n. Nígbà tó o sì lórí èsì kó dẹ rárá rárá, kó tó rún pákó ewúro, mo ti mọ̀ pé ń jẹ́ tó fẹ́ jẹ́ wà lẹ̀. O ò ní ìyá, o ò ní bàbá, ó dẹ̀ lè ní wọ́n kọ́ má lówó lọ́wọ́. Ẹni tí ò lówó lọ́wọ́ bí tó ń pẹ̀lú ẹni tí ò sì déédéé ni. Kọ́lọ́run jẹ́ ká wà ní ẹ̀hẹ́ wa ń lọ dáràn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tó bá ti dáràn dákó wá dẹ̀ ní tara lé Ká má sùn, ká má wo tara àdúgbò ni. Tó bá kó kàn kó pé ọlọ́rọ̀ ló máa fi yẹn sí ẹ̀yẹn. Ìdí tán fi ń kọjá sọ́gbà àtúnwàṣe nìyẹn. A ní rírú ẹ̀ o náà.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.